Bí kì í bá ṣe ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọ̀tọ̀ ní ìròyìn tí ẹ bá máa gbọ́ báyìí tàbí ìròyìn tí a ò bá máa kà jáde lórí gbajúgbajà ọ̀kan lára àwọn ọ̀gá ẹgbẹ́ onímọ́tò National Union of Road Transport Workers, NURTW, ìyẹn Ọ̀gbẹ́ni Tọ́ba Ajíbóyè, ẹni tí gbogbo ayé mọ̀ sí Tọ́ba Ìjàyà, pẹ̀lú bí àwọn agbanipa bí wọ́n ṣe lọ ká bàbá náà mọ́nà ní ọ̀gànjọ́ òru ọjọ́ Àìkú tí í ṣe ọjọ́ Sunday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, lásìkò tí Tọ́ba Ìjàyà tí ó ń padà sí ilé ẹ̀, tí wọ́n sì da ìbọn bo mọ́tò ẹ̀. Ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé orí kó Tọ́ba Ìjàyà ó kó yọ lọ́wọ́ kú òjijì o, tó sì jẹ́ pé níṣe ni àwọn èèyàn ni wọ́n ti ń kí bàbá náà, wọ́n ti ń kí kú oríire káàkiri orí ẹ̀rọ ayélujára àti káàkiri gbogbo àgbáyé. Bí wọ́n bá ń sọ ọ̀kan pàtàkì lára àwọn ọ̀gá ẹgbẹ́ onímọ́tò NURTW ní ìpínlẹ̀ Èkó tó lórúkọ tó sì lẹ́nu dáadáa, òkè téńté lórúkọ Comrade Tọ́ba Ìjàyà yóò wà, èèyàn Tọ́ba Àjíbóyè. Bẹ́ẹ̀ ló jẹ́ pé gbogbo àwọn tó bá wà lágbègbè Fàdèyí, Onípàànù, Palm Grove, Ṣómólú, wọn gbọ́dọ̀ láwọn ò mọ ẹni tó ń jẹ́ Tọ́ba Ìjàyà, nítorí pé àwọn agbègbè tó dì mú tó ti gbajúmọ̀ kọjá sísọ rèé, tó sì jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní Tọ́ba Ìjàyà ló ti ró lágbára nípa bó ṣe ra mọ́tò fún àwọn míì, ó ra ọ̀kadà fáwọn míì, ó ra kẹ̀kẹ́ márúwá fáwọn míì láti máa fi ṣiṣẹ́ káwọn náà lè máa rówó tọ́jú ara wọn àti mọ̀lẹ́bí wọn. Eléyìí nìkan kọ́ o, Tọ́ba Ìjàyà ó tún jẹ́ ẹni tí ó lawọ́ tó máa ń ṣàánú púpọ̀ lóòrèkóòrè. Ẹni Tọ́ba Ìjàyà ló máa ń kó àwọn èèyàn, pàápàá àwọn aláìníjọ, bó ṣe ń fún wọn lówó ni yóò máa ra nǹkan tí wọn yóò fi máa ṣiṣẹ́ fún wọn láti dá wọn lókoòwò, tó sì jẹ́ pé gbogbo eléyìí ló sọ Tọ́ba Ìjàyà ló sọ di ààyò fún àwọn èèyàn nítorí ẹ̀yinjú àánú ẹ̀. Ṣá o, pẹ̀lú bó ṣe jẹ́ pé rògbòdìyàn sábà máa ń ṣẹlẹ̀ láàrin àwọn ẹgbẹ́ onímọ́tò àti àwọn ọ̀gá onímọ́tò, pàápàá bí ètò ìdìbò bó bá ṣe ń bọ̀, níṣe ẹni ó máa kù díẹ̀ kí ayé gbọ́ ìròyìn burúkú lórí Tọ́ba Ìjàyà. Ṣùgbọ́n tó jẹ́ pé ọba òkè ó kó Tọ́ba Ìjàyà yọ báyìí, tó sì jẹ́ pé orin ọpẹ́ ló gba ẹnu Tọ́ba Ìjàyà. Ǹjẹ́ báwo ló ṣe ṣẹlẹ̀ gan-an? Àwọn tó súnmọ́ Tọ́ba Ìjàyà tàbá tẹlifíṣàn Yorùbá Tòótọ́ sọ̀rọ̀ jẹ́ kó di mọ̀ pé lójú ọ̀nà Ìkòròdú sí Èkó, ìyún Lagos Ìkòròdú Road, lágbègbè Fàdèyí gan ìní Tọ́ba Ìjàyà dé ní alẹ́ pátápátá ọjọ́ Àìkú tí í ṣe Sunday ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí, lásìkò tí Tọ́ba Ìjàyà tí ó fẹ́ máa gba ilé lọ, lẹ́sẹ̀kẹsẹ̀ àbí ká ní lójijì ni wọ́n ní àwọn agbanipa ni wọ́n máa dá lọ́nà tó sì dá ìbọn bo Tọ́ba Ìjàyà. Ṣùgbọ́n tó jẹ́ pé bó tiẹ̀ jẹ́ pọ́ tá a bá ó ba gbogbo mọ́tò náà jẹ́, ṣùgbọ́n Ọlọ́run ó kó Tọ́ba Ìjàyà ó kó yọ. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé Tọ́ba Ìjàyà ti fi ọ̀rọ̀ yìí, ó ti fi tó àwọn ọlọ́pàá létí, tó sì jẹ́ pé dàsìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí, kò tí ì sẹ́ni tí ó lè sọ ìdí tàbí àwọn tí ó wà lẹ́yìn bí wọ́n ṣe fẹ́ pa Tọ́ba Ìjàyà náà.